Ìbà ni mo ṣe kí n tó wọlé lọ́sàn-án tòní, Àdìsá ọmọ Àtàndá. Ǹjẹ́ ló kọ gbogbo àwọn lọ́gàá lọ́gàá níkànnì, ló kọ gíwá kànnì Alhaji Abdulrozak Abdulgani Mr GRA ni mo fi ń kí yín káàbọ̀ lọ́sàn-án tòní sórí ètò yín, ètò wa tá a pè ní ètò Àràǹbarà. Àti Dr. Komarudin Salaudeen tí wọ́n jẹ́ Deputy Provost níkànnì tá a wà yìí. Òun lèmi ọmọ yín, olólùfẹ́ yín, Adésínà Ridwan Adisa ọmọ Àtàndá ni mo ń kí yín lọ́sàn-án yìí káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní Àràǹbarà ìyẹn lọ́sàn-án tòní. Ó yẹ jẹ́ àṣe pápápá bẹ́ẹ̀ torí pé àròjọ mùsùlùkùn ká lọ sábàlá àkọ́kọ́ lórí ètò yìí, eléyìí tá a pè ní abala mọ́ bá wọn sọ. Kí ni tá a fẹ́ bára wa sọ lọ́sàn-án tòní? Ẹ jẹ́ agbéra pa kankan labala àkọ́kọ́ torí pé àlejò mi ti wà nínú ilé agbára pẹ̀lú mi ń bíbáyé. Àwọn kan ti ní irọ́ ni wọ́n ní wá, bóyá wọ́n wá bí wọ́n wá, àmọ́ tá a bá sì kán lọ abala kejì lórí ètò yìí tá a pè lábala lùgbàlùgbà. Ẹ̀ lẹ́ńbẹ̀ ń wo ẹ̀kú kalẹ̀, ẹ̀jẹ̀ á kan labala àkọ́kọ́ lórí ètò yìí mọ̀ bá wọn sọ. Lábala mọ́ bá wọn sọ lọ́sàn-án tòní, ìyẹn tí ṣe abala àkọ́kọ́ lórí ètò yìí, ẹ ti mọ̀ pé a máa gbára wa níyànjú ni. Àmọ́rú ìyànjú wo ni mo fẹ́ gbà wá lọ́sàn-án tòní? Kí ni tí mo fẹ́ pàkíyèsí wá sí?
Ọjọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá o, tágbà bá ń rojọ́.
Ǹjẹ́ nígbà tó ti ń jí lójoojúmọ́ ìgbó ó jẹ́ ń ṣàkíyèsí àwọn nǹkan kan yìí nígbà tó bá ń jí lójúmọ́?
Ọjọ́ sí àwọn
Ṣó tiẹ̀ ti ń rò ó rí lọ́kàn rẹ?
Jẹ́ o, tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣì gbà fún.
Ìpè ṣé òun bà sírí ọmọ làkejì rẹ ní àbó ń tú ọmọ làkejì rẹ láṣìírí?
Ìbàjẹ́ mọ́ o, ẹja
Mo ní kí n bí ọ́ léèrè lọ́sàn-án tòní, só ẹni tí ń bà sírí nìwọ ni àbẹ́ni tí ń tú àṣírí?
Sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Tó o bá ní kó o kà ní méní méjì mẹ́ta látijọ́ tó o ti dénú ayé tá a wà yìí.
Ẹja máa bá wọn sọ
Ẹ máa bá wọn sọ.
Ṣó o lè káyé ìgbà tó o ti wẹ̀ nínú balùwẹ̀ tí ń bẹ́nu ilé yín? Ṣó o lè káyé ìgbà tó o ti wẹ̀ mẹ́?
Ẹja máa bá wọn sọ.
Ìjó tiẹ̀ mọ̀ yìí pé balùwẹ̀ níbi nǹkan tó yẹ pé òun nìkan náà lórí àṣírí ayé rẹ jù. Gbogbo tí ń jẹ́ ìhòòhò nínú ara rẹ, òun nìkan ló mọ̀, balùwẹ̀ yìí nìkan ló mọ̀. Níjọ́ tí balùwẹ̀ yìí ti wá rí òòhò ara rẹ, ìjó fi hàn sẹ́nìkan rí? Balùwẹ̀ lẹ́ni tó rí òòhò ara rẹ jù láyé, kò sì fi hàn sẹ́nìkan. Ìwọ náà ṣe wá jí aláṣìírí bíbò kó o jà gẹ́gẹ́ bí ilé ìwẹ̀ eléyìí tó yẹ pé bí wọ́n bá bọ́ bẹ̀ tán nísìnyí tó wẹ̀ tó rí òòhò ẹ, ẹnì kejì tí ó tẹ̀lé ọ tóun náà ó wẹ̀ yóò rí òòhò tiẹ̀ náà, kò sì ní sọ òòhò tiẹ̀, kò ní sọ fẹ́nìkejì.
Looking for hope everywhere.
Ìwọ náà jẹ́ni tí ó mọ bo àṣírí ẹ̀dá, mọ́ jẹ́ni tí ó mọ tú àṣírí ẹ̀dá.
You like to see the
Tó bá jẹ́ pé wọ́n ń bo àṣírí ẹ̀dá ni, ẹni tí ń bo àṣírí ẹ̀dá òun, Ọlọ́run ò ní jẹ́ káṣírí rẹ̀ ó tú.
Before their time.
Tó bá jẹ́ pé wọ́n ń tú ẹnìkejì rẹ, tó bá jẹ́ pé òun tú láṣìírí ni, kò bá dáa kó o tètè jáwọ́ ńbẹ̀ kó o mọ̀ bòyàn láṣìírí.
To see them flee.
Torí ìjọ tọ́lọ́run ọbọ̀ bá tú wọn náà láṣìírí. Ali Buseri àjọ wádìí ọ̀sán tòní ní Abdulrahman ẹni ìtàn, Mr Alákànjí HPT, Abdulhakeem ọmọdé Adésọ̀kan àjọ wọnú ilé agbára ni. Àní ṣé òun kọ́ ṣe balùwẹ̀ tó ń rí òòrè rẹ ṣùgbọ́n tí ò fi àṣírí òòrè hàn sẹ́nìkan? Ìyẹn ò ní mo fẹ́ bọ́ ọ sọ lọ́sàn-án tòní. Gbìyànjú kó o gbé yẹ̀wò.
Plantation.
Tó bá yẹ pé ò kì í bàṣírí ọmọ làkejì rẹ, gbìyànjú kó o mọ̀ bàṣírí.
In foreign
Ẹ má jẹ́ ń da yín lágara. Ẹni tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹni tẹ́ ẹ fẹ́ wò, ẹni tẹ́ ẹ ti ń retí, wọ́n ti wà ń kalẹ̀.
Where they go.
Abdulrahman ọwọ́ rẹ̀ àmúlélẹ̀ jẹ́ ń lọ sábàlá kejì lórí ètò yìí tá a pè ní abala lògbàlògbà.
The way my
Ayé fẹ́ gbọ́ àwọn ayékáyé.
Die before their time in poverty.
Wọ́n fẹ́ gbóhùn ẹni ayé ń fẹ́ ní torí pé igi èso tó bá pọ́n láyé lẹ̀ kó mọ́ ni wọ́n máa ń ká tí wọ́n máa ń ká jẹ.
You like to see Land so full of promise.
Ẹ jẹ́ á lọ sábàlá kejì lórí ètò yìí tá a pè ní abala lògbàlògbà. Ẹ̀ ǹlẹ́ ń bẹ́ ń wo ẹ̀kú kalẹ̀.
Àná ni ó pètè ní, òní ni ó pètè ọ̀la. Ohun tá a bá gbélé ayé wa ṣe lónìí, ìtàn ni ó dàbó di lọ́la. Ẹ káàbọ̀ sábàlá kejì lórí ètò yìí tá a pè lábala lùgbàlùgbà. Ń táwọn tàná ṣe òun là ń ròyìn lónìí, ń táwọn tí ń bẹ́ńbẹ̀ lónìí tí wọ́n bá ṣe ń làwọn tọ̀lánú ròyìn. Ńlá ṣe fọn rere rẹ̀ ní gbogbo ìgbà pé ẹ jẹ́ á gbélé ayé, ká gbélé ayé ṣe rere. Àlejò mi ti wà nù kulu ní àyín lọ́sàn-án tèmi tẹ́mọ̀ láǹfààní àti láti mọ gbóhùn wọn. Ẹ bá ń fa ẹ̀rọ gbohùngbohùn yẹn, bá ń fà á súnmọ́dọ̀ bàbá. Àwọn èèyàn ti ń wò ó pé ṣé lóòótọ́ ni sáwọn ni àbá wọn kọ́. Wọ́n ti ń wò ó pé irọ́ ni Àdìsá ọmọ Àtàndá máa ń parọ́. Bàbá, ẹ kọ́kọ́ bá ń sọ fún wọn, ṣé irọ́ ni àbó òótọ́? Fatai Oòduà tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Lálùdé, sí àwọn gangan náà ń bẹ lórí atẹ́gùn pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ báyìí?
Wọn ò ní fẹ́ lomi Ìsẹ́yìn o. Èmi ni, èmi náà ni, èmi Lálùdé ogun akápò ogun. Èmi sìn ín lọ́fun amùkòkò iná ńlá lórí ajíṣebí, èmi òjò pàṣẹkẹrẹ má dẹ ajíbọ́bajó kọ ọba ìkàsẹ̀ ìlú, ìlú ìkàsẹ̀ ọba nìdìnìdọ̀, wọn ò gbọ́dọ̀ kàsẹ̀ ọ̀gọ̀dọ̀ ọba mo bá mo bàtà mọ bá ń gbó gírì gbẹ̀du. Ẹ̀ ǹlẹ́, mo kí yín, ẹ kú lé ń bẹ̀ wọn o.
Ẹ ti rí i pé níkànnì tá a wà yìí, àwòkọ́ṣe rere ni fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Tá a bá ti sọ fún yín pa mú nǹkan kan bọ̀ wá bá yín, ẹ má rò pé rọ́là ń pa. Ohun bàbá gangan fúnra wọn lẹ ti gbọ́n, Fatai Oòduà tọ́pọ̀ èèyàn mọ̀ sí Lálùdé. Àwọn èèyàn fẹ́ mọ ta gan ní jẹ́ Fatai Oòduà Lálùdé, bó ni wọ́n ti lò sẹ̀mí ayé wọn, iléèwé wo ni wọ́n lọ, irú iṣẹ́ ọwọ́ wo ni wọ́n kọ́, bó ni wọ́n ṣe tàtàrí àtàrí dédìí iṣẹ́ tíátà. Ayé fẹ́ gbọ́ yín.
Ẹ ṣeun, ẹ ṣoríire.
Àmì àṣẹ Èdùmàrè.
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétayọ̀. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ansarudeen Primary School. Mo dẹ̀ parí ẹ̀kọ́ ọ̀hún síbi tọ́lọ́run ní parí ẹ̀ sí ní Èjìgbò Grammar School ní Ìkọ̀tún Ẹgbẹ́ lẹ́jìgbò lọ́hùn.
Ẹ bàbá, tí a bá bi ni, bó o lẹ ti ṣe ṣe lẹ́yìn tẹ́ ẹ parí ẹ̀kọ́ yìí tán, ńlẹ̀ gbàdí iṣẹ́ tíátà lọ ni, àbí ó tún láwọn nǹkan kan míì tẹ́ ẹ tún ṣe kó tó di pé ẹ wọṣẹ́ tíátà yìí gan?
Mo ti bẹ̀rẹ̀ tíátà ó ti tójọ́ mẹ́ta. Ìgbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo ti wà lẹ́nu tíátà.
Látìgbà tẹ́ ẹ ti wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́gbàlọ́gbà yéyéyé o, lọ́gbàlọ́gbà.
Bàbá, tá a bá bi ni, tá a bá ní ká máa kà ní méní méjì mẹ́ta mẹ́rin, ẹ ti pẹ́ lẹ́nu iṣẹ́ tíátà yìí.
Wọ́n tó jọ́ mẹ́ta kan náà.
Bàbá, ǹjẹ́ àti ẹ̀ ti rí gbà kan lẹ́nu iṣẹ́ nígbà tẹ́ wà lẹ́nu iṣẹ́ tíátà yìí, tẹ́ sì wà lẹ́nu rẹ̀ yìí, àwọn àsìkò kan á máa wà á máa dùn fẹ́ dá, àwọn àsìkò kan máa wà á máa fẹ́ lọ́jà díẹ̀. Bàbá, ìjọ́ wo lẹ lè sọ pé inú yín dùn jù nínú iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò yìí, àtijọ́ wo ló ṣe yín ní fìrí nínú iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò yìí?
Tẹ́ẹ̀rí tó ṣe mí ní fìrí yẹn, ìyẹn túmọ̀ sí ẹni tí ó ga ẹsẹ̀ rẹ̀ ó gùn á tínrín. Kò sí ẹni tí ó ní dàgbàsókè lẹ́nu iṣẹ́ rẹ̀ tí ò ní ní kọ̀sẹ̀ díẹ̀ kéékèèké níwájú.
Kábíyèsí.
Yọ kébi ó pa ni àbí ká lọ ibi iṣẹ́ ká má rówó ọkọ̀ padà wálé kíákíá, kó jẹ́ pé àwọn tọ́lọ́run bá rán sí yàn ní ó fowó ọkọ̀ ṣàánú yàn.
Elédùmarè.
Àwọn ọgbà yẹn náà, ìgbà téèyàn ò tí ì mọ Ọlọ́run ló ń pè é ṣòro. Ṣùgbọ́n kò sí ní bí èèyàn bá mọ ibi tí ó sùn sí, yóò tún lẹ̀ bẹ̀ ṣe. Kò sí ẹni tó mà ṣírí iṣẹ́ tíátà yẹn rárá, Ọlọ́run nìkan ló mà ṣírí ẹ̀, torí kò sẹ́ni tí ń ṣe tí ó fọwọ́ sọ̀yà pé báyìí lòun ó ṣe jẹ́ ń bẹ̀ lọ́la.
Bàbá Lálùdé, ẹ̀ tí àbáwá bí ní iṣẹ́ tíátà yìí, èmi tiẹ̀ rí i pé ó rọrùn gidi gan. Kódà iṣẹ́ tó rọrùn gbáà ni. Ẹ sọ bó o ní iṣẹ́ tíátà, bó o ló ṣe rọrùn.
Ẹ jẹ́ ń parí ìkejì yẹn, ẹjọ́ tínú mi dùn jù ẹnu iṣẹ́ mi ó ti dùn jù.
Ẹnu iṣẹ́ yín.
Àtọba àti ìjòyè ló dìde fún dúró fún mi lórí ìdúró ńjọ́ tí mò ń sọ náà nígbà tí mò ń ṣeré orí ìtàgé lọ́wọ́.
Kábíyèsí Elédùmarè.
Eré stage production ni mò ń sọ. Wọ́n dìde with good beautiful standing ovation. Níjọ́ náà orí mi wú ó torí èèyàn mẹ́jọ.
Kábíyèsí Elédùmarè.
Nǹkan mo rí i pé Ọlọ́run fún mi láǹfààní láti lásìkò náà bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, nínú eré sinmi, eré àgbéléwò kan tí mo láǹfààní àti ìgbà tí mò ń sọ yìí, Bóyá mo sì fẹ́ jánu lẹ́nu ọmú díẹ̀ ńgbà náà ni. Fíìmù kan bẹ tí ẹ ṣe tí wọ́n ń pè ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, tẹ́ ẹ wà nínú rẹ̀ ńgbà náà, nínú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ nígbà náà. Wọ́n ní àwọn tí wọ́n pè sí audition nígbà náà wọ́n pọ̀ jáǹtìrẹrẹ, àmọ́ ẹ̀yin lẹ jáwé olúborí. Bó rẹ̀ ti ṣe?
Èmi ò tiẹ̀ mọ bọ́lá ń ṣe ń ṣiṣẹ́ rẹ̀ ló tóbi jù o. Mo ṣàkọ̀ rí pé ọ̀gá Jídé Kòsọ́kọ́, wọ́n wá bá mi National Theatre ni wọ́n ní wọ́n ń retí mi ńlá ńlá tẹ̀ pé kí n wá ṣẹlẹ́mọ̀ṣọ́. Mo dúró sí i. Torí èmi kọ́ ni mo ṣe audio àti ti tẹlifíṣàn tí wọ́n ṣe yẹn. Wọ́n á rí i pé wọ́n fẹ́ put it into professional touches ni wọ́n ṣe pè mí, tí mo dẹ̀ lọ jẹ́ pé àwọn àgbàlagbà náà ń gbà náà lọ. Wọn ò sì wò mí pẹ́ méjì kí wọ́n tó ní kí n máa ṣe.
Ah, nínú èèyàn tó tó bíi 700, kábíyèsí Elédùmarè.
Àwọn èèyàn tí wọ́n pè mí, tí wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ pé màá ṣe, wọ́n ti rírú àwọn àrà tí mo dárí ni. Tìrú eré orí stage tí mò ń sọ fún yín yẹn náà, àwọn náà wà ń bẹ̀. Àwọn tí wọ́n jẹ́ kán mọ̀ pé mo lè ṣògbóró ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, wọ́n wà ń bẹ̀ nígbà tí mò ń ṣe stage production tí à ń sọ yẹn. Wọ́n wà ń bẹ̀. So àwọn náà ń appoint mi pé ó dáa, Fàtáyé àṣe àwọn fọwọ́ ẹ̀ balẹ̀. Àwọn nǹkan ńláńlá lọ lọ́dún náà tá à ń sọ yẹn bí ọdún 33 sẹ́yìn ni o.
Kábíyèsí
Àwọn nǹkan Pápílùwẹ̀, àwọn tí ẹ̀ ní bí ẹ̀mí ìbá dé sóko yẹn, birthday táwọn fẹ́ ṣe lọ́dún náà, àwọn ò ní ṣe tí wọn ò bá rí mi sójú, wọn ti ra gbogbo nǹkan lẹ̀ lé ọtí.
Bí wọn bá rí Lálùdé, kò pa birthday ò tí ì ṣe. Kábíyèsí Elédùmarè.
So bí ẹ dóko yẹn lọ́dún yẹn lọ́hùn náà, a dẹ̀ lọ sí bar parlour yẹn, wọ́n dẹ̀ ní ó yá, come out everything for everybody tí wọ́n ti rà á lẹ̀, a kàn ń gbádùn tí a bí ìranú ṣúgà ni.
Ah, Elédùmarè. Ohun bàbá Fatai Oòduà Lálùdé òun lẹ̀ ń gbọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó Facebook ẹ, bàbá Lálùdé lẹ̀ ń láǹfààní àti wò. Alhaji Ọlárẹ̀wájú Badmus láti Àṣejìrẹ́, wọ́n ní kí n bi yín léèrè pé bàbá, bó o gan lẹ ti ṣe, wọ́n ní àwọn fẹ́ rí action Lálùdé gangan gangan bẹ́ẹ̀ tí mọ̀ sẹ́nu fíìmù táwọn mọ̀ wò, wọ́n làwọn fẹ́ rí bẹ́ẹ̀, àwọn fẹ́ rí action yẹn báyìí báyìí báyìí.
Àwọn nǹkan tẹ́ wà wá pọ̀ tẹ́ fi rí, ẹ wà costume, ẹ wà àwọn èròjà tepo tí ọbẹ̀ tá a fi dára lójú kámẹ́rà.
Káì káì.
Kò ṣeé dá lásán báyìí, ṣùgbọ́n kò sí tí mo tún lè ṣe báyìí náà.
Kódà èmi tiẹ̀ ti lérò pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lónìí pé àwọn aṣọ oògùn pé à mo ti ń wò ó pé ṣé ń lè jókòó pẹ̀lú bàbá Lálùdé gan, torí bí mo ti mọ tí bàbá ṣe máa dira, mo ti wò pé kí n mo fẹ́ wí lẹ́gbẹ̀ẹ́ Lálùdé tí mo ti rò pé jìnnìjìnnì yóò mọ bò mí, àmọ́ Kábíyèsí Olódùmarè, kábíyèsí.
Ọlọ́run ló lóògùn.
Ẹ kàn ọ́ra bá ń fún wọn díẹ̀ kán mọ̀ yìí pé lóòótọ́ akọ ń lo gìdán.
Ọwọ́ mi rèé, ọwọ́ ọ̀bẹ lọ̀bẹ fi bẹ́ su, àwo ogun ọwọ́ ní gbóúnjẹ fẹ́nu, ẹsẹ̀ mi ò tìrì gọ̀gọ́ ní mo múrin bá bùsọ̀mọ́ tìrì gọ̀, ojú mo mú wòran kankan dírodíro, ẹnu ò ní pa ọ́, ẹnu ò ní pa mí, ẹnu ò ní pa gbogbo wa, ṣùgbọ́n ẹni ọba ṣẹ̀ṣẹ̀ rò tó bá sá wọnú igbó yóò boró mẹ́ o.
Kábíyèsí. Bàmísà, ó ní slang kan tó ń lọ lọ́wọ́ nínú skit yín táwọn èèyàn fẹ́ràn jù, yóò wù mí kẹ́ ju skit yín.
Àwọn ọ̀rẹ́ mi lónìí yẹn, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tí ń bẹ káàkiri gbogbo àgbáńlá ayé, ẹni bá ní ẹ má ṣe tiyín, ìṣe yín ò ní sojú ẹ̀, bí iná ń jókòó ní lè jáde, àkàlàmàgbò ní ó yọjú ẹ̀, tí ẹ ọ́ ta wọ́n ṣòfò dànù.
Kábíyèsí.
Ìsìnkú wọn ò tún ní soríire.
Àṣẹ Èdùmàrè. Ṣé ẹ ti gbọ́ báyìí? Action bẹ̀ gángan nìyẹn. Ṣé ẹ rí ibi tí mo máa ń yọ tá a bá ti wà láwùjọ àwa tá a jẹ́ pèdèpèdè tí mo fi máa ń gbádùn bàbá Lálùdé? Action bẹ̀ ni pé ah, bí mo ṣe ń wọ tí ọ́ ta ogun ayé mi, bàbá Lálùdé ní tí ọ́ ta.
Bẹ́ẹ̀ni.
Àyùbá Dáre Akínrọ́pò, àwọn tí rédíò pìrìsẹ́ńtà bìkan náà nu, wọ́n tún kí bàbá Lálùdé pé ẹ kú iṣẹ́ ọpọlọ. Bàbá Lálùdé, orí ètò Àràǹbarà rèé ńlẹ̀ wàyí, ọmọ yín léńjẹ léńjẹ yìí náà nísìnyí tukọ̀ rẹ̀. Bàbá, ẹ tún bá ń fẹnu fọ́n rere ètò yìí fáwọn èèyàn torí wípé wọ́n ní àwo ní máa gbé awo nígbọ̀wọ́, báwo ò bá gbé awo nígbọ̀wọ́, àwọ̀ àmọ́ tẹ́ àwọ̀ àmọ́ ya. Bàbá, ó wù èmi náà kémi náà di star bíi Lálùdé, àní kémi náà gbayì bíi Lálùdé. Ẹ bá ń sọ fún àwọn èèyàn pé lórí ètò Àdìsá ọmọ Àtàndá, ètò Àràǹbarà pẹ̀lú Àdìsá ọmọ Àtàndá, ẹ máa sọ fáwọn èèyàn kán máa ṣíà ẹ̀.
Láṣẹ Èdùmàrè, Alhaji Ọlárẹ̀wájú Badmus, wọ́n ti sọ fún mi pé àtẹ̀mí àtẹ̀yìn pé gbogbo bí ó ṣe jẹ́ àgbúdọ̀jọ ya skit ní dandan dandan.
Ọ̀dà tó ọ̀run àràǹbarà ni, ilẹ̀ àràǹbarà ni.
Kábíyèsí.
Gbogbo ohun tí ń mínú ayé pátápátá àti tí omi pátápátá àti igi àtẹranko àtẹnìyàn àràǹbarà ni. Iṣẹ́ Olódùmarè ni.
Kábíyèsí.
Ètò ìletò àràǹbarà, ẹ máa gbọ́.
Bàbá Lálùdé, tá a bá wa bí ni ẹ̀yin tẹ́ ẹ jọ wà lẹ́nu iṣẹ́ tíátà yìí, tẹ́ ẹ jọ dìde nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Ṣé gbogbo àwọn tẹ́ ẹ jọ ń bà bọ̀ látẹ̀yìn ìgbà náà wá, ṣé gbogbo wọn náà lẹ́sìn jọ ń láǹfààní àti bẹ́ẹ̀ báyìí àbí bò ni?
Ẹ àwa kan yìí ríra wa, ṣùgbọ́n àwọn tá a rí pé wọ́n ní fàsẹ́yìn díẹ̀, Ọlọ́run á bá wa jí wọn dìde, nítorí orí kan náà kọ́ ni gbogbo wa gbé wa. Iṣẹ́ tí Táyé ṣe tó ìlówó, ọmọ Kẹ́hìndé lè ṣe kó mọ̀ rí nǹkan kan bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ọlọ́run Olódùmarè tó yàn wá sí ẹnu òpin iṣẹ́ yẹn kò ní bá tẹnì kankan jẹ́ nu wa.
Àmín àṣẹ.
Àtàwọn tá a wà tí wọ́n yìí mọ̀ lọ́wọ́lọ́wọ́, àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀, àtàwọn tí wọ́n mọ̀ sẹ́yìn tí wọ́n ò mọ̀ mọ́, Ọlọ́run Olódùmarè àti egun ẹran àtẹran ara wọn àtẹ̀jẹ́ wọn, Olúwa jí dìde.
Àmín àṣẹ Èdùmàrè.
Kí wọ́n ó padà sórí ìtẹ́ eré orí ìtàgé.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ. Bàbá Lálùdé, inú mi dùn púpọ̀ tí wọ́n bá sọ pé Àdìsá ọmọ Àtàndá, pé mo tiẹ̀ lè pè yín débi débi pé yín tiẹ̀ gbé yín wá sórí ètò yín jiyàn. Mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ eléré orí ìtàgé tán jágbàlagbà, àbí ká tiẹ̀ sọ pé lẹ́nu àwọn eléré orí ìtàgé tí wọ́n tún fẹ́ẹ́ yàtọ̀, tó yẹ pé tí yín tún yàtọ̀ láàrin wọn. Ẹ̀yin kọ́mọdé, ẹ wo pé ta lẹni tí ń pè mí, ẹ wo pé kí ni kálíbà ẹ, torí ijọ́ tí mo pè yín, mo mẹ́sẹ̀jì yín lórí WhatsApp ni. Mo sì sọ, "Bàbá, ǹjẹ́ mo lè pè yín?" Bàbá ní pẹ̀lú àṣẹ máa pè mí báyìí. Lójú ẹsẹ̀ bí mo ṣe pè wọ́n, bàbá ní à Sátidé ni, à Sátidé lé àwọn ò ní láǹfààní àti sílé, ṣùgbọ́n àwọn fi dán ọ lójú pé Sátidé tó bá tẹ̀lé, pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwọn ò dán ọ lóhùn. Bàbá sì ti wá. Bàbá, ojú èyí tì náà alẹ́ láíláí, ojú ayé ò ní tì yín.
Àmín àṣẹ.
Ẹ̀ ní tẹnugbó bí ọwọ̀.
Àmín àṣẹ.
Ọmọ aráyé ò ní rí yín mú. Ìran ajá kan ò ní wọnú odò kó rẹ́ja nú omi pa, ọwọ́ ayé ò ní tẹ̀ yín. Bàbá Lálùdé, ẹ̀ ní lùgbàdì ayé. Ẹnìkan bí mi lójú òpó Facebook ń bí báyìí, wọ́n ní ṣé bàbá Lálùdé, ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ṣáà rí nínú àwọn ọmọ tẹ́ ẹ bí tó ṣe pé àwọn náà ń ṣe iṣẹ́ yìí àbí?
Ẹ lọ wo Lálùdé Twins lórí Instagram.
Lálùdé Twins.
Ẹ rí Lálùdé Twins lórí Instagram. Ẹ rí Brother ID náà, ẹ lọ wo lórí Instagram. Àwọn ọmọ mi ni wọ́n ń ṣe àwọn ètò sórí rẹ̀.
Kábíyèsí. Ọ̀gá wa níkànnì, Alhaji Abdulrozak Abdulgani, Mr GRA, àti deputy provost tí wọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, wọ́n bẹnu ọ́fíìsì báyìí, wọ́n jọ ń wo èmi àti yín. Bá a bá ti ṣe tán nìsín, á lọ kí wọn. Ẹ bá ń kí àwọn náà, ẹ bá ń ṣe wọ́n pẹ̀lẹ́.
Kí yín, ẹ̀yin bàbá mi méjèèjì, mo ṣe yín pẹ̀lẹ́. Ikú kì í pa kíre, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì ní wọ́n pàdé lẹ́sẹ̀ odò, kíre kádé lọ́wọ́, kínú ń bẹ̀ wò. Bẹ́ẹ̀ lajá akílà ń gbó, akílà ọdẹ òjìyàn ẹ̀gọ́. Ní bàbá bàbá mi, àwọn òrìṣà alẹ̀ ni wọ́n takùn dé èbúté Òde Òmù òjìyàn ẹ̀gàn. Kí lójú wọn rí ńjọ́ náà? Àti kíre àti kínú, ire ni wọ́n rí. Ẹ̀yin ọ̀gá wa méjèèjì, ire lẹ́ẹ̀mọ́ rí o.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Gbogbo àwọn olólùfẹ́ yín tí a jọ wà lórí ètò Àràǹbarà yìí tí wọ́n ní ń gbé yín wá, ẹ bá ń ṣe ládùúà fún wọn. Ojú ni wọ́n fi ń wò wá, dátà ni wọ́n fi ń wò wá, kọ́ lọ́ mọ́ pa dátà ẹ̀mí wọn. Ìfẹ́ tí wọ́n ní sí yín, kọ́ lọ́ mọ́ pa náà.
Gbogbo ẹ̀yin èrò wá, èrò lọ, èrò mo yà mo wòrán Àràǹbarà, ẹ ní kú bọ̀rọ̀ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ìgbín kì í tọ̀wọ́ rìn, ẹ ní kúkú àjọkú.
Àṣẹ.
Ejò kì í tọ̀wọ́ rìn, ẹ ní kúkú àjọkú.
Àṣẹ.
Gbogbo ore ní sojú ajé, gbogbo ẹni rere ní ìlànà kòbí àfẹ́kálayé fẹ́ náà ràn kálò òrùn ràn bí jìmìrè bá la ṣe ní kakó bí ìlú gángan bá wọ̀lú tẹrú tọmọ níjó bí koríko bá kéńgbó ń ṣe ní gbayì láàrin ẹranko. Inú yín ó dùn dọjọ́ alẹ́ ni.
Àmín àṣẹ
Ẹ sá máa wo Àràǹbarà.
Tí wọ́n bá gẹ̀ẹ́sì nínú mi lọ́sàn-án Àdìsá ọmọ Àtàndá, wàláì tàláì, èèyàn ò ní kọsẹ̀. Bàbá Lálùdé, tí ń bá sọ nǹkan kan fún yín nísìnyí, ẹ ní gbàgbọ́.
Níjọ́ tí mo ti ń délé ayé, ìdùnnú bí mo ṣe dunnú tó ti tò ní yìí rárá. Pé èmi náà Àdìsá ọmọ Àtàndá, mo gbé Fàtáì Oòduà Lálùdé Aníyìkáyé, ògo àgbáyé. Nítorí pé tọ́pọ̀lọpọ̀ ọ̀gá lọ́gàá míì tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ pèdèpèdè, tí wọ́n bá fẹ́ gbé wá, tó yẹ pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó thousand thousand ni wọ́n ó san kí wọ́n tó rí Lálùdé. Mi wá gbé Lálùdé wá live and direct lọ́fẹ̀ẹ́ lófò, léyìí tí ò nira rárá. Bàbá Lálùdé, Ọlọ́run ò ní gbàsọ ayé ara yín. Lórí ètò Àràǹbarà, à ń fi abala yìí, à ń fi ẹnu rẹ̀, à fi ń bọ̀ pọlọ ni. Pòdúsà mi ọmọdé Akeem máa bọ̀, bàbá Lálùdé rèé. Máa wọlé bọ̀ wá bá ń kí bàbá mi Lálùdé, amójú ẹ̀rọ wa nu, máa bọ̀ jáwọn èèyàn ó rí ọ. Ó ti ń jẹ́ràn rẹ̀ lẹ́nu pé njó olóòtú ó gbé bàbá Lálùdé wá, bàbá sì ti dé báyìí. Bàbá Lálùdé, gẹ́gẹ́ bí a ṣe pé abala kejì lórí ètò yìí tá a pè ní abala lùgbàlùgbà, ẹ bá ń kìlọ̀ fún àwọn tí wọ́n ń lògbà lọ́wọ́ lásìkò yìí, torí bàbá Lálùdé, eléyìí tẹ̀yìn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ṣe é mọ̀ pé tàn ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì ti di lọ́la, yóò padà dìtàn táwọn tọ̀lọ́ ó máa sọ. Ẹ wá sọ fáwọn tí ń lo tòní yìí lọ́wọ́, ẹ bá gbà wọ́n níyànjú. Ìdí tá a ṣe gbé abala yìí kalẹ̀ nù ká láti kẹ́ ẹ mọ́ bá ní gbà wọ́n níyànjú pé wọ́n gbìyànjú kí wọ́n ṣe dáadáa, kí wọ́n ṣe rere.
Ọgbọ́n báwọn ntí Àdìsá ọmọ Àtàndá tó béèrè fún yín lẹ gbọ́ òun. Ẹ rọra sáré kẹ́ ẹ mọ̀ bá kókú, ẹ rìnrìn gbẹ̀rẹ̀ díẹ̀ kẹ́ ẹ mọ̀ bá dẹni ẹ̀yìn, ẹ ṣọ́ra níhà àbìkan kẹ́ ẹ mọ̀ bá ṣìwà wò. Ẹni ọba ṣayé jẹ ló ṣìwà wò, Oòduà ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣọ́ra yín gidi gan. Àkókò tá a wà yìí gan, àsìkò ewu ni. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣe ló ń ṣẹlẹ̀ láàrin ìlú, ẹ ní kópa nínú ìṣe burúkú tí ń ṣẹlẹ̀ o.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè. Tó o bá ti rí mọ lábala yìí nù, ìyẹn ò lábala tá a pè ní abala lògbàlògbà. Bàbá Fatai Oòduà Lálùdé, àwọn lẹni tí mo gbé wá sójúde ètò lọ́sẹ̀ tèní. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Bàbá ní ẹ máa lọ sí ojú YouTube yín àbí gbogbo social media yín, kẹ́ ẹ lọ máa wo àwọn ọmọ wọn láwọn iṣẹ́ lọ́kan ọ̀jọ̀kan tí bàbá ti ń ṣe. Bàbá, ǹjẹ́ tẹ́nikẹ́ni bá tiẹ̀ pè yín pé òun fẹ́ ya skit, pé òun fẹ́ ṣe fíìmù, ǹjẹ́ tiẹ̀ lè dá wọn lóhùn?
Ah, kí ló dé? Skit gangan lọ́ba òun ni a fi ń jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kábíyèsí, skit ló jáwó báyìí.
Òun ló jáwó báyìí jù.
Kábíyèsí.
Pàápàá.
Ẹ ẹ ẹ ẹ.
Torí mo ti ṣe díẹ̀. Mo ti ṣe díẹ̀. Àwọn jàǹkójàǹkó tán dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ni àjọ ń ṣe.
Ó tiẹ̀ lọ́mọ kan búkú kan báyìí tí mo wò tẹ́ ẹjọ́ ṣe kan. Bàbá gbé rìmúùtù báyìí ni wọ́n sì tẹ rìmúùtù control, wọ́n tẹ fáyé rẹ̀, ayé rẹ̀ sì múùtù, wọ́n sì gbọ́n tí ń wí mọ́. Bàbá bò lẹ ti ṣe é, ó ti ń gùn mí bàbá Lálùdé.
Skit náà nù o.
Òun náà ní.
Òun ni.
Kábíyèsí Elédùmarè. Bàbá, tí n bá ti pè yín lórí aago, ẹ jẹ́ mi 24/7 tí n bá nílò yín sá.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kábíyèsí. Tó bàbá Lálùdé, ẹ bá ń dágbére fún gbogbo àwọn tí ń gbọ́ wa lórí ìkànnì TNM Media Academy yìí. Ìkànnì yóò ní pẹ́ di nílá, láìpẹ́ yìí yóò gba láísẹ̀sì. Mo tún gbé yín padà bọ̀ wá. Èmi àti yín àtijọ́ lẹ̀pọ̀ bí ike tó bọ́nú náà wà láìtàláì, àtijọ́ lẹ̀pọ̀. Ìkànnì yóò ní pẹ́ di terrestrial tí láísẹ̀sì ẹ bá ti délẹ̀. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, mo tún gbé yín padà bọ̀ wá. Ẹ wá bá ń dágbére lórí ìkànnì TNM Media Academy lórí ètò Àràǹbarà lọ́sẹ̀ tèmi.
TNM Media Academy, gbogbo ohun tẹ́ ń lé Olódùmarè á fi fún yín nírọ̀rùn o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin rò pé kò ì tóbi ni o, gbogbo ohun tá à ń ṣe ayé, gbogbo ayé ló ń gbọ́ o. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fẹ́ sí lọ́kàn yín, Olódùmarè yóò jẹ́ ó tóbi jù báyìí lọ.
Àmì àṣẹ Èdùmàrè.
Gbogbo èròǹgbà yín lórí bẹ́ẹ̀ ṣe dálẹ̀, Ọlọ́run wọn fún yín ṣe nírọ̀rùn.
Àmì àṣẹ Èdùmàrè.
Owó là sì fi ṣayé.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ yìí, owó ò ní wọ́n wọn.
Àmì àṣẹ Èdùmàrè.
Wọn ò ní rùkú wọlé, wọn ò ní rùkú jáde.
Àmì àṣẹ Èdùmàrè.
Nǹkan rere rere kì í tán lẹ́ẹ̀dẹ̀ rere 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 ní ìran máa rí.
Àmì àṣẹ Èdùmàrè. Àṣẹ. Tó bí ó ti mọ lábala yún. Ẹ jẹ́ á kán lu abala tó kàdí ètò yìí ńlẹ̀, ká mọ tàtàpínsẹ̀, ká mọ lọlé. Abala tá a pè ní lórílẹ̀‐èdè mi Nàìjíríà, láàrin ìṣẹ́jú 2, ẹ̀já mọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè mi Nàìjíríà. Abdulrahman, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Pledge to Nigeria, my country.
Ẹ káàbọ̀ sábàlá yẹn.
Faithful loyal.
Abala lórílẹ̀‐èdè mi Nàìjíríà rèé.
Kò síbi
Nàìjíríà, ìlú tó kún fún ọgbọ́n, ìlú tó kún fún òye, ìlú ọ̀jọ̀gbọ́n, ìlú àwọn onílàákàyè ẹ̀dá, ìlú tọ́mọ alápàtà wa ti ń jẹgun ẹran, ìlú tọ́mọ wọsọwọsọ wa ti ń wà kísà. Nàìjíríà, níbo là ń rè? Mo délé ìfowópamọ́, ẹ̀rù Ọlọ́run bà mí. Wàláì, mọ́tò tòótò, bàtà bàtà ń ta mí ní ẹsẹ̀.
Ọ̀pọ̀dà.
Owó tá a san, wọ́n ní owó ilé tí ó expire ní ńlá kó lọ pa lọ save.
Tèmi ò ní.
Nígbà tá a tún mọ́ gbowó jáde lẹ́nu ATM card ń tá a kó lọ náà látúngbà. Bó o láti wá fẹ́ ṣe síbà orílẹ̀-èdè mi Nàìjíríà, ó mọ̀ tí wàá dogun, ó ti dọdẹ. Bá a ṣe ń tò fún epo nílé epo láti repo, bẹ́ẹ̀ là ń tò nílé ìfowópamọ́ láti gbowó, àtúntò láti gba káàdì ìdìbò. Nàìjà, ijó la fẹ́ ṣe léyìí dà nípínlẹ̀ Ọ̀ṣun?
Lórí kò síbikíbi tí mo
Lórí ọ̀rọ̀ ti àwọn ti Oyètọ́lá, kábíyèsí Elédùmarè.
sọ̀yà. Ọmọ Naija máa ní.
Àti ìmọ̀bi tí ó já sí báyìí.
Nigeria, my country.
Àwọn kan ní yóò lọ appeal ní, àwọn kan ní yóò lọ kinní kan ní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣá. Kọ́lọ́hún ó ran orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́hún ó ràn wá lọ́wọ́.
Ọmọ Naija máa ní mí.
Gbogbo ohun tó bá wù kẹ́ ẹ ṣe, ẹ̀ bá jẹ́ pé wọ́n ẹ̀ bá change owó, A máa dìbò, a máa wọlé.
Ìrẹ̀lọ́ ṣàyè wa.
Bóyá olórí la máa
Orin táwọn èèyàn tún ń kọ lọ́ngbòrò ayé lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn.
Ló sábà mọ̀ tá a bá ti kọ síbẹ̀.
Àwa bẹ̀ Elédùmarè nínú àánú ẹ̀, ìjọba tí ó wọlé, tèmi ó rí tèmi ṣe, tí wò ó rí tiẹ̀ ṣe ni kélédùmarè ó yàn fún wa.
Bó ṣe jọba ìlú bó ṣe.
Ìjọba tí ó jẹ táàrà ó tù mí, táàrà ó tù ọ́, táàrí tiwa ṣe ni kélédùmarè ó yàn fún wa. Ọlọ́run dákun jọ̀ọ́, mọ̀jẹ̀ arógun, mọ̀jẹ̀ arótẹ̀, torí pé ogun ò dàbí kò dàbí ẹ̀kọ́. Tí wọ́n bá ń gbàdúrà pé kárógun kárógun, tógun bá dé, ogun tí ò mọ̀ yá, tí ò dá bá bẹ́ẹ̀ ni mọ̀.
Ló sábà mọ̀
Kélédùmarè ó bá a bomi ìtura sórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Nílùú Naija. Kò sábà
Bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè mi Nàìjíríà nu o, àròwó tuntun gbà nílé ìfowópamọ́, Owó pẹtiróòlù ojoojúmọ́ ní ń gòkè sí i.
àwa láti lè.
Olórí jẹ́ ní Naija o.
Ẹ̀yà jẹ́ àmọ́ ṣàdúrà gbogbo òwò ọkùnrin, ìwọ obìnrin.
Orílẹ̀-èdè ni.
Mò ń gbà ọ́ níyànjú lásìkò tá a wà yìí pé dákun jọ̀ọ́, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́, mọ́ wùwàkiwà. Àsìkò ètò ìdìbò láwà yìí, àwọn tí wọ́n rán mọ́ níṣẹ́ dé tòrútòrú yẹn, ọmọ tí wọn ò sí ńlẹ̀ yìí, òkè òkun wọn wà, wọ́n wá rán wọn nítorí ₦10,000. Wọ́n ní o lọ bó kọ̀dílé tiẹ̀ jẹ́, wọ́n ní o lọ bá yí ara tiẹ̀ jẹ́. Bí wọ́n bá wá pa ọ́ dànù, dákun, ẹ̀bí ta ni ká pè é? Ṣebí ìjọba láìpẹ́ ni àbẹ́bí tiẹ̀ gangan?
Àní bọ́lá
Tó bí ó ti mọ lórí ètò Àràǹbarà lọ́sẹ̀ tèmi rèé.
Tìpínlẹ̀ ni.
Adésínà Ridwan Adisa, ọmọ àtẹ̀dá lóòkan tèmi jẹ́ àjọkọ bí ẹni jogún aṣọ àgbérí ọ̀kíní mi apamọ́sí ọmọ àrùmọ́jẹ̀bi. Èmi lọ́mọ àrá pa wọ́n, àrá gbà wọ́n, àrá ṣe bí gbẹ́nàgbẹ́nà. Ọmọ Akíntúndé wa máa ṣe bí gbẹ́gigbẹ́gi. Èmi lọ́mọ ṣẹ́ wọ́n jàre ọ̀lẹ́ ọ̀bùn wọn ta gìrìsò, ọ̀bùn tí ò ta gìrìsò wọ́n kọ́. Àní Tálábí ní kó jókòó dèṣẹ́ kó wo jábálá ìbíbí tí já mọ́lẹ̀ la. Babalálùdé, àwọn èèyàn ní kẹ́ ẹ fi nọ́mbà yín síta lójú òpó Facebook kí n tó máa lọ.
08038098196.
Lẹ́ẹ̀kan sí i.
08038098196.
Ali Buseri àjọ wàánú ilé agbára ni Abdulrahman Ẹnìtàn àjọ wà ní Kudus Ìdí Àmì láti Kútọ́nù, ó ti sá padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ burúkú. Abdulhakeem ọmọdé Adésọ̀kan ló kọ̀ gáwa, Alhaji Abdulrasaq Abdulgani Mr Jr àti Alhaji
Ọmọlá káṣe ohun tó tọ́ ká yé.
Deputy Provost tí wọ́n ò ní mo fi ń dágbére lórí ètò yìí pé ká tún fi rí àtayọ̀, ká tún fi jọ pàdé tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀. Ire ayọ̀ kàǹkà lọ́ọ̀dẹ gbogbo wa, ó dìjọ́ mẹ́jọ.
Rédíò èyí ó dá ó ga lágajù.